Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí sogúndogójì nílé ayé. Ajá ń sáré owó jóná, bàbá Ìjẹ̀bú ò gbẹ̀yìn. Lagos boys wọ́n ń bínú, wọ́n ń bínú pọ́n wọ́n fẹ́ wá Bugatti. Ẹ̀kọ́ ò bá mọ́ ìmọ̀ ìmọ̀.
Kí ló dé? Kí lẹ̀ ṣe ń bí òkú bọ̀ yìí?
Eléyìí ò ń ṣòkú kọ́ o. Ẹ máa jí dìde, ó máa jí dìde nítorí pé oníṣẹ́ tó fẹ́ ṣe fún mi ní ọjọ́ 21 oṣù Òkúdù nínú ọdún táwa yìí. Ẹ Yẹmí Fash Fan Family, àwọn ló ń ṣe ayẹyẹ àjọ̀dún ọdún kẹrin wọn ní ọdún táwa yìí. Ló pọ́dún kẹrin, ọdún kẹrin fàájì, ọdún kẹrin ìrẹ́pọ̀, ọdún kẹrin ìṣọ̀rẹ́mọ̀rẹ́, ọdún kẹrin ìgbégbé àlàáfíà, ọdún kẹrin tá ti ń dá bí ẹdun, tá ń rọ̀ bí òjò. Ọdún kẹrin rèé. Ṣé wàá rákòrí tọdún yìí? Òun ni pé ká padà sí tàtijọ́, back to the 80s. We are going old school, we are going vintage. Ṣe eré ìtẹ́rí lọ́wọ́ yìí? Ọkọ̀ tí mò ń gbé lọ rèé ń tèmi. Àmọ́ àkágbádá rọ̀, àwọn èèyàn á ṣe bó ṣe wù wọ́n, àtúmọ̀ àtún ayé jẹ. Pàpérò pàtí àwọn lọ́balọ́ba, àpérò àwọn tó tóbi tó pọ̀ lákùrẹ́ yìí ni ní gbogbo ìpínlẹ̀ Ondo, ẹ máa rí wọn. Ẹ̀yin má mímì kan tó bá ti di ọjọ́ 21 oṣù táwa yìí, ẹ̀yin darapọ̀ mọ́ wa ní Vintage Royal ní ọ̀bà ilé, kẹwàá wo bá ṣe ń dá tá à ń ṣe fàájì. Ẹ gbádùn ara yín, back to the old school. Ṣó ṣáà ti rí òun rèé? Àwọn kan kó ságbádá, àwọn kan wọ́n lè kú. Ẹ pàdé wa ní Vintage Royal lọ́ba ilé. Ó máa dùn, ó máa lárinrin. Ìwọ tó bá wá, ó ti pàdánù. If you're not here, you've missed.
Babolóye, tó dá yín lójú pé lè yà dùn ṣá?
Kò wá ní dùn kẹ̀. Ṣé o ti rí Yẹmí Fash party tí ò dùn rí ni? Yẹmí Fash Fan Family party tí ò ní dùn, wọn ò ṣe nìyẹn. Ah ah, ìwọ wá, come and see wonders. It has always been street. Okay, ó yá, aṣọ ọdún àkọ́kọ́, àtúnṣe ọdún kejì, ṣé wọn náà rí nǹkan? Ọdún kẹta nìyẹn o, torí all white party. Ah ah, there is no Yemi Fash party that is not going to be interesting. If you are not here, you are missing. Akure, come light up with us 21st of June 2026 at Vintage Royal, Obaile. It is going to be fantastic and interesting. Back to the old school. Oya, ẹ fún wa tàlàsó, tàlàsó, tàlàsó. Ah, ọmọ òun máa bá mi pọ́n tá, ẹ bá ń pè fọ́gá, wọ́n bá ń pọ́n táyà yìí o, òde yá. Ah! Ó dà, ẹ pàdé wa o, ire o.
Igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island o.